Enjoyment Unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oikola with the Carnival Radio News Update. To begin the news this evening, schools in White Sand Estate, Isheri Osun, in the Alimosho Local Government Area of Lagos State have closed their doors, advising students to stay at home as heavy rains and subsequent flooding have disrupted activities. White Sand Estate is one of the hardest hit locations in Lagos, frequently experiencing severe flooding. Wednesday's downpour rendered homes flooded, with water reaching mid-level height inside residences. This severe flooding has left many residents trapped, unable to even sit down as their living spaces were submerged. In another development, a secondary school student in Adamawa State has been remanded for allegedly raping a mad woman 3 times. The student, Idris Alex Emeka, who attends Capital Government Day Secondary School, pleaded guilty at the Chief Magistrate Court 2 in Yola, where he was arraigned on a charge of rape. The presiding judge of the court, Magistrate Musa Haji Adamu, remanded the 20-year-old defendant after he pleaded guilty to the offense. The prosecution had told the court that the student was caught in the sex romp with a mentally ill woman on the 26th of June 2024. The prosecuting officer, Inspector Gillian Namrod, told the court that one Abu Jibrila came to Karewa police station and reported the matter. Meanwhile, vehicular movement was hampered and commuters were stranded on Wednesday as students of the University of Benin blocked the Benin Ore Highway in protest over a power outage in the institution's campuses in Ugbowo and Ekenwan, Benin. The report says the university was thrown into darkness following its inability to reach an agreement with the Benin Electricity Distribution Company over perceived contentious electricity billing. The management of the institution was said to have expressed dismay over the upward review of the institution's monthly electricity bill from 80 million to 280 million. This forced the university to resort to alternative power generators and rationalization on the two campuses. The protest, which began early in the morning, saw students carrying placards and chanting slogans as they blocked the highways. On the foreign scene, tens of thousands of Palestinians are seeking shelter and safe location as the exodus from Gaza's second city of Khan Yunis continues in response to Israeli military evacuation orders. The UN estimates that 250,000 people in eastern part of the city are affected by the orders issued on Monday, which suggests Israeli forces are set to re-enter. The report says an Israeli airstrike on Tuesday killed 12 Palestinians in an Israeli designated humanitarian area to which people have been told to flee. A major hospital in Khan Yunis also now stands empty after all its patients and medical personnel left. Much of the city was destroyed in a long Israeli offensive earlier this year, but large numbers of Palestinians had moved there to escape another Israeli operation in nearby Rafah. Explosions, shelling and gunfire were also heard throughout Gaza City on Wednesday as Israeli forces continue to battle Hamas and other armed groups in the eastern Shujaiya district for a seventh day. In the world of sport, the Super Eagles have been placed in plot 1 ahead of the draw ceremony for the 2025 African Cup of Nations. The Confederation of African Football, CAF, released the draw procedure On its official website today. According to CAF, the highest ranked nations according to the latest FIFA rankings released June 20, 2024, will occupy Pot 1. The Super Eagles are currently ranked the fifth best team on the continent. And that ends the news update on Carnival Radio. Thank you very much for listening. You can download the Carnival Media app from Play Store and App iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. Good evening. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ́ yín láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní, àwọn iléèwé tó wà ní agbègbè White Sand Estate ní Ìṣẹ̀rí Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Alímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó títí ilẹ̀kùn wọn pa ò, tí wọ́n dẹ̀ gba àwọn ọmọ iléèwé níyànjú láti dúró sílé látàrí lárọ̀dá òjò àti ìkún omi tí ó tẹ̀lé tí ó sì dá iṣẹ́ dúró ní agbègbè náà. Agbègbè White Sand Estate jẹ́ ọ̀kan lára àwọn agbègbè tí ó nira jùlọ nílùú Èkó látàrí ẹ̀kún omi tí wọ́n máa ń dojúkọ ní gbogbo ìgbà. Òjò àrọ̀dá tí ó ṣẹlulẹ̀ lónìí ti jẹ́ kí ẹ̀kún omi ya wọ àwọn ilégbèé kan tí omi dẹ̀ mú wọ́n dé ìdajì. Ní ìdáhùn sí ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi yìí, ilé ìwé kan tí ó wà ní agbègbè náà tí wọ́n ránṣẹ́ sí àwọn ọmọ iléèwé wọn o, tó dẹ̀ gbà wọ́n nímọ̀ràn láti dúró sí ilé nítorí àwọn ipò tí ó léwu tí àwọn ojú ọ̀nà àti iléèwé náà wà látàrí àrọ̀rọ̀dá òjò. Ẹ̀kún omi ńlá yìí jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé wà lójú kan tí wọn kò lè jókòó látàrí ìkún omi tó ti gbalẹ̀ kan. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, ọmọ iléèwé girama kan ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti tì mọ́lé o fún ẹ̀sùn pé ó fipá bá abilékọ onígángangan kan lò lẹ́ẹ̀mẹ́ta. Ọmọ iléèwé náà, Idris Alex Emeka, léyìí tí ó ń lọ sí Capital Government Day Secondary School, jẹ́wọ́ pé òun jẹ̀bi ẹ̀sùn náà o ní ilé ẹjọ́ ìbílẹ̀ kan ní Yola, níbi tí ó ti ń jẹ́jọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án. Májísírèètì Musa Alhaji Adamu tó jẹ́ adájọ́ ilé-ẹjọ́ náà ti olùjẹ́jọ́ ọmọ 20 ọdún náà mọ́lé lẹ́yìn tó jẹ̀bi ẹ̀sùn náà. Àwọn agbẹjọ́rò sọ di mímọ̀ nílé ẹjọ́ pé àwọn náà wá mú ọmọ iléèwé náà níbi tí ó ti ń hu ìwà kò tọ́ náà pẹ̀lú abilékọ alárùn ọpọlọ yìí ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2024. Ìdíwọ́ ńlá kan ló pagidi lílọ bíbọ̀ ọkọ̀ àti àwọn arìnrìn-àjò lónìí látàrí bí àwọn ọmọ iléèwé ti ilé ẹ̀kọ́ gíga fásitì Benin ṣe dí òpópónà Benin sí Ọ̀rẹ́ láti fi ẹ̀hónú wọn hàn lórí bí wọ́n ṣe pa iná mọ̀nàmọ́ná ní àwọn ilégbèé akẹ́kọ̀ọ́ tó wà ní ọgbà ilé ẹ̀kọ́ náà ní Ugbọ̀wọ́ àti Ẹ̀kẹnwà ní ìlú Benin. Àwọn oníròyìn ṣe àkójọ rẹ̀ pé ilé ẹ̀kọ́ gíga náà ni wọ́n jù sínú òkùnkùn bírímùbírímù látàrí bí fásitì náà kò ṣe ráàyè dínàádúrà àti fẹnukò pẹ̀lú iléeṣẹ́ tí ó ń pín iná mọ̀nàmọ́ná ní ìlú Benin lórí owó gègé èyí tí wọ́n mú wá fún wọn fún iná mọ̀nàmọ́ná. Àwọn alákòóso fásitì náà ni wọ́n ti wá fi àìdùnnú wọn hàn o látàrí àtúnyẹ̀wò tó wáyé lórí owó iná mọ̀nàmọ́ná wọn, èyí tó mú lọ sókè ju iye tí wọ́n san tẹ́lẹ̀ lọ láti mílíọ̀nù lọ́nà 80 sí mílíọ̀nù lọ́nà 320. Èyí jẹ́ kí ilé ẹ̀kọ́ gíga náà wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá tí wọ́n sì wá àwọn ọ̀nà mìíràn nípa lílo ẹ̀rọ amúnáwá ní ọgbà fásitì náà méjèèjì. Ìfẹ̀hónúhàn náà tó bẹ̀rẹ̀ ní kùtùkùtù òwúrọ̀ òní Ni wọ́n ti rí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gbé àwọn àkọlé oríṣiríṣi dání tí wọ́n sì ń pariwo bí wọ́n ṣe ń di ojú ọ̀nà náà. Èyí ni òpin àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Carnival Media àti ojú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí àrùn onígbá méjì ṣe kanlẹ̀ ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ jẹ́ ká ṣọ́ra lórí gbogbo tá a bá ń ṣe kíá kí akitiyan ìjọba lọ́wọ́ láti lè lé àrùn onígbá méjì náà kúrò ní orílẹ̀‐èdè wa yìí. Ọ̀rọ̀ yìí wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá ló ń ròyìn yín. Kí ẹ ní àṣálẹ́ tó dára.